Fọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni ṣòun yanu nú ẹni tàráyé ń yọ gbàtà wà lọ́mọ́wọ́, òun náà ló ń tọ́jú wa, ó fi bẹ́ẹ̀ kó ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Olúwa Ọlọ́run alágbára, atóbi jù, ọba ìyanu, ọba tó ti wà káyé tó wà, mọ̀rìmọ́rí tí mọ̀rí ẹ̀dá, òpó kan àgbámú ayé, alágbára láyé àti lọ́run, òpábídà sọ́bídire, òbìrìkìtì ajípọ̀jọ́ kúdà, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Aláàfin àjọbọ, gbàmùgbàmù ojú ọ̀run ò ṣeé gbámú, rọ̀gọ̀gọ̀jígọ̀ bàbá àwọn ẹ̀rù, sangiri làgìrì, òjò balẹ̀ ta ṣàràṣà, iná lójú, iná lọ́wọ́, iná ní gbogbo ara, oníkẹ̀kẹ́ inú àkàtà yẹ́rìyẹ́rì, aláṣẹ láyé àti lọ́run, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, asọ̀rọ̀ máyẹ̀, asọ̀rọ̀ mátàsé, ejípọta bíi kóyingin, òjò pòkè bíi kóyẹ̀gẹ̀rẹ̀, òkè ò lè yẹ̀, òkè ò lè tí láéláé, kò sẹ́ni tó lè màdìtú rí Olódùmarè, ìwọ nìkan ló lè tú, ìwọ nìkan ló lè dí, àdìwó, àdìmú, àdìtú Olódùmarè, adẹ́dá, awẹ̀dá, aṣẹ̀dá, amẹ̀dá, ìṣẹ̀dá alámọ̀ ẹlẹ́dàá mi ò, ọlá tó yí wọnú ọlá, iyì tó yí wọnú iyì, ọrọ̀ tó yí wọnú ọrọ̀, ògo tó yí wọnú ògo, ìkẹ́ tó yí wọnú ìkẹ́, òkè tó jòkè lọ, òkè tó kaniláyà, olówó ń pè é, ọlọ́rọ̀ ń pè é, Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba, adániwáyé o, ọba tó ti wà káyé tó wà, òun náà ló tún máa bẹ gbàtà yóò bá sí mọ́, paríparí ọlá, paríparí ògo, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaki, Ọlọ́run Israẹli, Ọlọ́run Dáfídì, Ọlọ́run Dáníẹ́lì, Ọlọ́run Ṣédrákì, Ọlọ́run Méṣákì, Ọlọ́run Àbẹ́dínígò, ẹ̀kẹrin nínú iná, ẹ̀kẹta ìwáṣẹ̀, Ádámù kejì tí ó kùnà láéláé, àpètagìjí o, àpètagìjí o, àpètagìjí oníbàtà idẹ, òbánijà tọwọ́ bọ gbogbo lé lójú, abánijà má jẹ̀bi.